Ha, ẹ̀yin èèyàn, Yorùbá sọ wípé bí irọ́ bá lọ lógún ọdún, wọ́n ní ọjọ́ kan báyìí lóòótọ́ máa bá. Àṣírí ti tú. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, àṣírí ọ̀rọ̀ Muyideen ó ti padà tú. Ṣe mọ̀ pé wọ́n sọ pé báwọn kan ṣe mọ nǹkan tọ́jú, bẹ́ẹ̀ làwọn kan mọ bọ́n ṣe ń wá nǹkan. Bẹ́ẹ̀ ni bí ọ̀rọ̀ Muyideen ṣe ń lọ. Ohun tó dùn mọ́ mi jù nínú ọ̀rọ̀ yìí ni wípé àwọn tó jẹ́ mùsùlùmí bíi titi ẹ̀, ṣe mọ̀ pé báwọn kan ṣe ń ṣe àbòsí, bẹ́ẹ̀ làwọn kan ló ń sojú abẹ́ kò náà ń sọ tòótọ́. Báwa kan ṣe wá ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ làwọn kan ṣe ń ṣe ìwádìí lábẹ́lẹ̀. Wọ́n ti wá ṣe, kódà àwọn mùsùlùmí ló ti wá ṣèwádìí lórí ọ̀rọ̀ Muyideen táṣìírí fi tú báyìí. Mo fẹ́ ká ẹ farabalẹ̀ kẹ́ ẹ wá lọ gbọ́ òkodoro ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Muyideen, nípa ọ̀rọ̀ ₦5 million tó ń sọ látọjọ́ yìí. Ẹ wá lọ farabalẹ̀ kẹ́ lọ gbọ́ àṣírí tó wà ń bẹ̀. Alhaji kó máa dún, àwọn ni Ọlọ́run lò láti ṣe ìwádìí yìí. Ẹ gbọ́ ohun tí wọ́n sọ nínú fọ́nrán yìí.
A'udhu billahi minash shaitan. Mo ti ṣàdéhùn fún yín pé n tí mi bá ti rí ni mi ní fèsì lórí ẹ̀. Qulul haqqa walau kana murra. Mo kí tọmọdé tàgbàlagbà ó lé àlejò ní dèédé àkókò yìí. Wàláì rọ́bùlì kábà, mo ti ń sùn kí n tó súré rí láìfù yìí, mo ti ń sùn. Ẹ jẹ́ bá mi sí àpúrógámù yìí. Àṣírí 5 million ti tú o. Àṣírí 5 million ó ti tú. Àṣírí 5 million ó ti tú. Ẹ̀dá ẹsẹ̀ rere nítorí ọ̀la. Ẹ̀dá sọ̀rọ̀ rere nítorí ọ̀la. Ẹ̀dá ìwà rere nítorí ọ̀la. Ọ̀la ọmọ ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀la àyàfó Olúwa. Ẹ má bá mi sí àpúrógámù yìí. Àṣírí 5 million ti tú. Bí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn bá ń sọnù nínú ọ̀rọ̀, máa máa rí ẹ. Àbá wa fọlọ́nsọ, àbá wa jígini, èyí tí Muyideen ń ṣe yìí sẹ́yìn náà lẹ́ràn ìbéèrè ni o. Tọ́rọ̀ ti dọ́mọ kéwu yín. Àfa wa fọlọ́nsọ, àfa wa jígini, kò sẹ́sẹ̀ níbi ká béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ara wa o. Èyí tí Muyideen ń ṣe yìí sẹ́yìn lẹ́ràn, sẹ́yìn lẹ́ràn. Lọ́jọ́ tí wọ́n ṣe interview fún Muyideen, àwọn àfáà rẹ̀ wọ́n sọ̀rọ̀ débi 5 million. Wọ́n sọ̀rọ̀ débi 5 million. Muyideen ó ní wọ́n mímíkì òun ni. Ṣé ẹ mọ̀ pé Muyideen ti lọ bá wọn human rights lónìí? Ọ̀rọ̀ yóò kẹ́ bàbá Kọ́lé Olóòtú, kọ̀ọ̀kan bàbá wa Kọ́lé Olóòtú. Wàláì, mo lọ́rọ̀ yìí sọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀tọ́, ìtẹ́ ẹ̀tọ́ ọmọnìyàn mọ́lẹ̀. Muyideen ní tẹ́ ẹ̀tọ́ ìjí ọmọnìyàn Àgbàlá Gabriel mọ́lẹ̀. Màá dẹ̀ fọ́ ráìtì fún yín. Sáré pé òríjínà fífi sólóore ilé ọmọ Muyideen yìí. Ó yẹ ká béèrè gan lọ́wọ́ rẹ̀, ta ló jókòó sọ ní Muyideen? Ẹ̀gbọ́n rẹ̀ ń jẹ́ Pọ́ọ̀lù, Àbíkẹ́ ìyá rẹ̀ ń jẹ́ Ṣẹ́gun. Níbo ló ti rí Muyideen? Àbá àwọn ọmọ bọ́lá ń sọ. Sẹ́ni pé Muyideen ti ń tẹ ojú yín mọ́lẹ̀? Ajígini, Muyideen ti ń fojú yín gbọ́ pílà. Wàláì, ó lọ sọ́dọ̀ àwọn human rights lónìí, wọ́n dẹ̀ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ ń fẹnu ara rẹ̀ sọ yí pé Mr. Kẹ́hìndé pé ń ọ̀rọ̀ tí Muyideen ti debunk tẹ́lẹ̀ tó ní wọ́n mímí kì í ní.
Jẹ́ ọ̀rọ̀ lẹ́wọ̀n, má fẹnu ara rẹ rẹ́ra rẹ lẹ́wọ̀n, má fi ìṣòro kún ṣòro fáwọn ẹbí rẹ. Ah, la ilaha illallah. Níbi tá n kí ọ̀rọ̀ yìí lọ, wàláì, tí case Muyideen àtàgbàlá Gabriel tó bá dé court, máa dúró lẹ́yìn Àgbàlá Gabriel báyìí. Wàláì rọ́bìlì kábà, àtẹ̀mí àti láwàní mi, àsúlìmù sùlùmẹ́ẹ̀tún yàmọ̀lì kìyàmọ̀t. Gbogbo tó ní í ṣe pẹ̀lú àbòsí, tó bá dijọ́ gbèǹde, òkùnkùn ni. Muyideen ti jẹ́wọ́ o, ó ti jẹ́wọ́ o lọ́dọ̀ àwọn human rights o. Muyideen ti jẹ́wọ́. Ó ní nígbà tí Mr. Kẹ́hìndé pé òun, Mr. Kẹ́hìndé tó ra màálùú fún ọ nígbà wedding, lọ́dọ̀ àwọn human rights náà ló ti ń pè ọmọ Mr. Kẹ́hìndé rí. Ẹni ó kọ́lé tí owó fún ọ tẹ́ ìkọ́lé fún ọ, ó ní ọmọ rí ọdẹ tó lanu olóńtọ̀ lọ́ra màálùú fún ọ nígbà wedding. Ẹ jọ̀ọ́, bá mi sí àpọ́gámù yìí. Muyideen ti jẹ́wọ́. Àbábọ̀ ló ń sọ bó o lẹ́sìn ṣe é sí ayé ara yín sí báyìí. Muyideen ti jẹ́wọ́. Ó ní Mr. Kẹ́hìndé pé òun, ọ̀dọ̀ àwọn human rights ní ti sọ, àti ìyá rẹ̀ ni wọ́n dẹ̀jọ́ wà bẹ́ẹ̀. Ah, àṣẹ ìyá àyà pọ̀ lábẹ́ sẹ́mọ̀ lóòótọ́. Ìyá yìí ọdẹ tó tẹ̀lé Muyideen, ó wíwìkúwì, ó tún sọ̀sọ́kúsọ náà sójú ẹ̀. Muyideen ti jẹ́wọ́ o. Ẹ wo, inú mi ó dùn kẹ́ gbé ọ̀rọ̀ yìí lọ sí court. Gbogbo ẹ̀yin àfáyà ẹ̀ bójú ara yín jẹ́. Wàláì rọ́bùlì káàbà, àlọ́rọ̀ yìí sọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn gẹ́gẹ́ àní ká lu ọmọlúwàbí tọ́kílẹ̀sì pé kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Muyideen ti jẹ́wọ́, àṣírí 5 million ti tú. Muyideen sọ wípé nígbà tí Mr. Kẹ́hìndé pé òun, ó lòun sọ wípé ó ní Mr. Kẹ́hìndé wọ́n ní báwo ni settlement ọ̀rọ̀ tí ń ṣe láàrin àtàgbàlá Gabriel, òun lòun fẹ́ gba ṣọ́ọ̀bù. Ẹnu ara ẹ̀ ní tó fi ń wí ọ lọ́dọ̀ àwọn human rights. Ṣé wọ́n tó mímí kí ẹni báyìí? Ṣé wọ́n tún mímí kí ẹni báyìí, Muyideen? Ah! Ọlọ́kùnrin ni ó ṣera rẹ̀ lọ́ba tán, ọlọ́kùnrin ni ó tira rẹ̀ sínú iná. Muyideen ní Mr. Kẹ́hìndé pé ẹnu ara ẹ̀ ní fi ń wí o. Ó lóun dẹ̀ lóun fẹ́ gba ṣọ́ọ̀bù, òun fẹ́ rajà nínú ṣọ́ọ̀bù. Mr. Kẹ́hìndé ní tó ń bá rí bí èlò, ó lóun sọ pé tó ń bá rí 5 million. Ó dẹ̀ wà lọ́dún àwọn àfáà rẹ̀, oníwà àtẹnìkẹ́kọ̀ọ́ ọjọ́ sọ̀rọ̀ 5 million, oníwọ̀n mímí kì fọ́ìsì ẹni. Ó díjọ́ ní ìsìn tó ní mímí kì fọ́ìsì ẹ, ó ti ń jẹ́wọ́, ó ti ń tú rẹ̀ láṣìírí báyìí. Ọ̀rẹ́ rẹ̀ lẹ́wọ̀n. Ó ní ó ti jẹ́wọ́, ó ti jẹ́wọ́ lọ́dọ̀ àwọn human rights. Ó lóun lòun send the account sí Mr. Kẹ́hìndé. Ìgbìyànjú ẹkú ètò lónìí, àbúrò ní sẹ́yìn. Àṣírí ti tú, àṣírí ti tú. Muyideen lòun ó ní Mr. Kẹ́hìndé pé òun, àwọn ẹ̀dẹ̀jọ sọ̀rọ̀ 5 million fúnra rẹ̀ ní tó ń fẹnu ara rẹ̀ wí lọ́dọ̀ àwọn human rights tóun àtìyá rẹ̀ lọ. Àwọn ìjọ sọ̀rọ̀ 5 million. Mr. Kẹ́hìndé dẹ̀ ní kó wọ́n send the account. Ó dẹ̀ wà lọ́dún àwọn àfa rẹ̀. Ó ní wọ́n mímí kí fọ́ìsì òun ni. Ó lóun ò béèrè 5 million. Sẹ́ẹ̀rí wọ́n mi ní àfáàtì kàsáàbù ìlànà kìsìbì yìí. Bàbá wa Ìmáàmù Sáfì wọ́n ní wàmí ní àfáàtì kàsáàbù ìlànà kìsìbì yìí. Orí burúkú tí máa ń bẹ fún òpùrọ̀ ni pé irọ́ tó bá pa láàárọ̀, tó bá dọ̀sẹ̀ bí léèrè, yóò ti gbàgbé. Àbá àfọlọ́ sọ, ọmọ akéwù rẹ sọ wípé lóòótọ́ ló ń béèrè 5 million. Kò dé sẹ́ni kankan tó sọ pé wọ́n ti sẹ́ndì owó sí i.
Kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀. Èyí tí Muyideen sọ ikú wọ́n di ó ní wọ́n mímí kí wọ́n lòun ò béèrè 5 million. Ó ti jẹ́wọ́ lọ́dọ̀ àwọn human rights. Sẹ́ni pé fúnra ara ọmọ ìnira rẹ̀ lẹ́wọ̀n? Ṣé wọ́n máa ń wọ wèrè sí Islam ni? Mo sọ fún mo ní ká dìde àtúnṣe ọ̀rọ̀ yìí níbi tí ń lọ yìí. Ọlọ́run má jẹ́ kí ẹ̀yin àfa àwọn èèyàn kó bára yín o. Torí náà nísìnyí, ẹ̀yin ni mẹ́ńtọ̀ Muyideen, ẹ̀yin ni lídà rẹ̀. Torí ọ̀dọ̀ yín ló wà, ìkí ẹ̀yin ló wà. Gbogbo ohun tó bá ṣe nísìnyí, wọ́n máa béèrè lọ́wọ́ yín. Iwájú yín ló wà tó fi sọ pé wọ́n mímíkì fọ́ìsì òun ni. Ó lóun kọ́ lòun ń sọ̀rọ̀ 5 million. Ó dẹ̀ tó wà níwájú àwọn human rights. Ó lóun àti Mr. Kehinde àwọn jọ sọ̀rọ̀. Òun dẹ̀ ní tó ń bá rí 5 million, òun lòun send the account. La ilaha illallah. La taslimanna ìsámá kúntà mùkítẹ́dìrán fasulimu tẹ́rìjù ukubawu ila nadami tanamu ainaka wali masilumu muntabiu tẹ́dí uni alayika wa ainu láìla mutanami. Kí lè fẹ́ pé Kọ́lá Olóòtú ṣe? Bàbá Kọ́lá Olóòtú, gbogbo tí bàbá wa Kọ́lá Olóòtú wí, wọ́n ní ni. Bàbá wa Kọ́lá Olóòtú ni wọ́n ní. Wọ́n ní Muyideen lọ́wọ́ gba 5 million. Wọ́n ní ni bàbá yìí wí. Bàbá yìí ọ̀sọ́ yìí pé wọ́n ti ṣe fún ẹ. Kọ́lá Olóòtú ní wọ́n ní wọ́n fẹ́ rán ọ lọ Mẹ́kà. Wọ́n ní wọ́n ká sọ fún ọ ní bàbá wa Kọ́lá Olóòtú wí. Kí ni ariwo bàbá yìí tí wọ́n ọmọ Muyideen ń pa kiri? Kí ni ariwo tẹ̀yìn àfa yìí ń pa kiri nípa bàbá wa Kọ́lá Olóòtú? Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù ọjọ́ àti sùn. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù àlùkùránì tẹ́ gbé dání. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù pé Ìsìláàmù ò lè bàjẹ́ àfi tẹ́ bá máa bàjẹ́ mọ́ Ìsìláàmù lára. Wẹ̀rẹ̀kẹ́ sọ pé àfa sùmùràsì ni sọ́mi pé sùmùràtìlì mọ́mí ni àwa ni sọ́jà Ọlọ́run lórí ilẹ̀ ni. Bàbá àgbàlagbà jẹ́ àgbà ní sọ́jà Ọlọ́run. Bàbá mi sẹ́ Adam Abdallah Ali Alori taka mọ́dà ọmọ ńlá òbí ràmà. Bàbá àgbàlagbègè wọ́n ní àwọn sùmùràtìlì mọ́mí ni àwọn ní sọ́jà Ọlọ́run lórí ilẹ̀. Ẹ mọ̀ tí wọ́n sọ́jà Ọlọ́run ni àwọn tí wọn ò ní fààyè gbàbọ̀ sí, àwọn téèyàn ráàyè rọ́ lọ́dọ̀ wọn, àwọn téèyàn ráàyè tẹ̀jẹ̀ lọ́dọ̀ wọn. Ẹ̀yin àfáà Muyideen, ọmọ akéwù yìí ti jẹ́wọ́ lọ́dọ̀ àwọn human rights. Ọmọ akéwù yìí Muyideen yìí ti jẹ́wọ́ lọ́dọ̀ àwọn human rights. Dandan sáni ká ẹ mọ̀ sí pé ń lọ bẹ̀. Òun àtìyẹ́ ni wọ́n jọ lọ. Ó dẹ̀ fẹ́nu ara ẹ̀ sọ pé lóòótọ́ ni Mr. Kẹ́hìndé pé òun. Òun dẹ̀ ló ń fẹ́ gba ṣọ́ọ̀bù, òun fẹ́ rajà sí ṣọ́ọ̀bù. Èyí tí Mr. Kẹ́hìndé dẹ̀ wí náà nìyẹn. Fọ́ìsì tó ń kálukú náà dẹ̀ gbọ́ nìyẹn. Fọ́ìsì yẹn náà ni Muyideen dì náà. Ó ní wọ́n mímí kí n ṣé ètò tó ń wí lọ́dọ̀ àwọn human rights náà, sáwọn human rights náà tó mímí kí ẹni. Ẹ fẹ́ la, ẹ fẹ́ kú. Látàjà bá ní kùdárì náà kọ́tà sọ̀lì ọ̀rọ̀ kéèsì Àgbàlá Gabriel tó bá gbà mí kí n máa ṣe láìfù lẹ́ẹ̀mẹ́rin lójúmọ́, wàláì máa ṣe, wàláì máa ṣe. Háàtì mi ni ẹran ara mi ní ọ̀fà àyè gbàgbọ́ sí béèrè mi nílùú wa ní Ìkirè. Ọ̀rọ̀ Ọlọ́run a máa di tèmi tipẹ́tipẹ́. Nígbà tó rí ire wọn ò tí ì tó báyìí. Màmá sọ ọ̀rọ̀ ọlọ́rọ̀ bí ẹ bá fẹ́ yẹ̀yẹ̀ jẹ́ ẹni tí mi mọ̀ rí, wàláhì tàláhì súnmọ́bì láìlẹ́dí láìláì láwà, màmá sọ di tèmi. Màmá sọ di tèmi. Wá béèrè mi nínú ìlú Ìkirè. Ìwọ bọ́ọ̀lẹ̀ ní kò yìí. Sọ pé ń béèrè Aláàjì Kọ́mọdù. Bọ́ọ̀lẹ̀ lápọ̀mù ló ń béèrè Aláàjì Kọ́mọdù. Wá bọ́ọ̀lẹ̀ nílùú Ìkirè nílùú bàbá mi ló ń béèrè Aláàjì Kọ́mọdù. Wọ́n á mú ẹ délé mi.
Rí i pé ọmọ ẹkẹ oyin ó ti lọ sọ́dọ̀ human rights, ó ṣẹ̀ṣẹ̀ dá ní báyìí. Ẹ̀yin human rights, Ọlọ́run bá mi dúró tì yín, àbúrò ní sẹ́yìn ẹ̀ ní sí oore ṣe iṣẹ́ tí wọ́n gbé fún yẹn ṣe bí iṣẹ́ o. Ẹ̀yin human rights, àmọ́ ẹ lọ kọ́kọ́ mọ̀ pé bàbá wa Kọ́lá Olóòtú, Kọ́lá Olóòtú ó sọ pé Muyideen ti gba 5 million o. No, wọ́n ní Muyideen sọ yìí pé òní di 5 million kọ́rọ̀ ó lè yanjú gbogbo wọn ládàgbẹ́ fáìsì. Mr. Kẹ́hìndé ọ̀sọ́ páwọn ti kọ́ 5 million fún Muyideen. 5 million sọ wá jẹ́ 5,000 ni, ẹ̀bẹ́ àmọ́ mílíọ̀nù ni, 100,000, 500, 1 million, 2 million, 3 million, 4 million, 5 million. Ìwà àkó kókòkò wọ́n kó gbẹ̀mọ́tọ̀ lábúlé so. Bẹ́ẹ̀ bá ṣe wàhálà tó ogún bóde lára ẹ̀ gan kó tó sá 5 million jọ, ẹ̀ mọ iye ọ̀sẹ̀, ẹ̀ mọ iye oṣù, ẹ̀ mọ iye ọdún tí èkó jọ ni. Kò sẹ́nì kẹ́kẹ́ tó sọ pé wọ́n ti sẹ́ndì owó sí i. Àfi tá a bá rẹ̀ ti ń gbérò kiri. Èyí tí wọ́n sọ ní pé ó béèrè 5 million, gbogbo ayé lẹ́dẹ̀ gbọ́, ọ̀dẹ̀ ni wọ́n mì mí kí fọ́ìsì òun ni. Èwo lè tí wọ́n ń wí lọ́dọ̀ àwọn ọmọ rẹ̀ tí? Ẹ padà fínísì ara yín. Kò lè dá lọ bẹ. Àwọn kan ní máa empower rẹ, àwọn kan ní wọ́n empower rẹ, àwọn kan ní wọ́n empower Muyideen tó fi lọ́wọ́ bá rẹ̀ tí. Irọ́ táwọn kẹ́kọ̀ọ́ òun débẹ̀ kọ̀ọ̀rẹ́ tí irọ́ mọ́, ó sọ dàrẹ́ẹ̀tì òdodo ọ̀rọ̀. Inna lillahi ìbádà fútanu taraku dúníyà wàá fúlì fitanu nasaru fìyà fàlámà àlìmọ́ ana anasati liayi watana jaaluha lujata watasu sọlí aliyamala fìyà sùfùnà sọlí aliyamala fìyà sùfùnà. Ẹ jẹ́ á ronú, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, ẹ̀ẹ́dẹ̀já bẹ̀rù ọjọ́ àtisùn, ẹ̀ẹ́dẹ̀já bẹ̀rù ìdájọ́ Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀já bẹ̀rù gbangba Ọlọ́run níjọ́ kan. Àtẹ̀mí àti ẹ, àtọkùnrin àtobìnrin, ọjọ́ tá à ní wọ bàtà, ọjọ́ tí ò ní sí pátá lásán di wa, tá a máa wà ní òwò wùràtàn wùfàtàn, ẹ̀ẹ́dẹ̀já bẹ̀rù ẹ̀, ẹ̀ẹ́dẹ̀já bẹ̀rù jọ tá a díjú tá a ní ńlá mọ́, ẹ̀ẹ́dẹ̀já bẹ̀rù jọ tí wọ́n gbẹ kótó tí wọ́n ju abẹ́. Bọ́ ọ bá lówó, ó kú láyé ńjọ́ kan, bó o ní, ó kú ńjọ́ kan, báyé mọ̀ ọ́, ó kú ńjọ́ kan, báyé ọmọ, ó kú ńjọ́ kan, bọ́ ọ lọ́lá, ó kú ńjọ́ kan, bọ́ ọ lọ́lá, ó kú ńjọ́ kan, báṣẹ ń bẹ lẹ́nu ẹ, ó kú, bọ́ ọ láṣẹ, ó kú, bó o níyì, ó kú, bó o níyì, ó kú, bó ọjà àfà, ó kú ńjọ́ kan, bó ọ̀fà kankan, ó kú ńjọ́ kan, bó ọjà pásítọ̀, ó kú ńjọ́ kan, bó ọ̀fà kankan, ó àti olùṣọ́ àgùntàn àtàgùntàn àgùntàn tó lùsọ̀ọ́sọ́ á kú láyé ńjọ́ kan. Ẹ̀ẹ́dẹ̀ rántí ikú. Òkúta ẹ̀sìn náà lẹ́sẹ̀ rẹ̀ tí yọ tán. Sẹ́bẹ̀ yìí lẹ́bi Muyideen léèrè ọ̀rọ̀. Ìgbọ́ wọn lọ béèrè fámi lọ́lọ́wọ́ ò béèrè o. Wọ́n mímí kí fọ́ìsì ń ní o. Ó ti jẹ́wọ́ lọ́dọ̀ àwọn human rights o. Ẹ̀yin human rights, ẹ̀yin náà yẹ̀ wò ó. Ẹni ó jẹ́wọ́ lọ́dọ̀ yín, ẹ sọ fún mi pé gbogbo ọ̀rọ̀ tó tó kù tó sọ òótọ́ ni, kò lè jó òótọ́. Kábíyèsí Elédùmarè, ó ti jẹ́wọ́ lọ́dọ̀ àwọn human rights fúnra rẹ̀. Àbí ọ̀rọ̀ tí ń sọ, àwọn human rights dẹ̀ sọ fún pé gbogbo àgbáyé ní gbọ́. Wọ́n ní bò ní 5 million. Ó ní lóòótọ́, ó ní Mr. Kéde.
Tẹ like, ẹ má bá mi share. Wọ́n ti fẹ́ daṣọ ìrú o. Ẹ má bá mi tẹ like. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi tẹ like, ẹ má bá mi share. Ẹ má bá mi tẹ like, ẹ má bá mi share. Kò sẹ́sẹ̀ níbi kí Mr. Kẹ́hìndé ó pè ọ́ fún settlement. Why? Kí ló tó deny pọ̀ béèrè 5 million? Kí ló dé tó deny tẹ́lẹ̀? Ọwọ́ adọ́dọ̀ àwọn human rights tí wọ́n tì ọ́ sí pé ọ lọ, wọ́n ní ọlọ́ ọbẹ̀. Mo mọ̀ pé tó bá jẹ́ páwọn aráabí tẹ̀lé ni, kò ní wí tó wíhun. Ẹ jẹ́ ronú, kí ló kan bàbá Kọ́lá Olóòtú lórí ọ̀rọ̀ yìí? Kí ni Kọ́lá Olóòtú wí tẹ́ sọ́dọ̀rọ̀ mọ́ bàbá yìí lọ́wọ́? Ọmọ àdábánijà, ṣé ẹ mú ẹ kì í sẹ́ranko bí òrẹ́ ni? Sẹ́rù Muyideen ní ọ̀wá àti Kọ́lá Olóòtú ṣubú. Ọmọ yẹn má forí gbárin, kọ́ ọ má jẹ́ káwọn kan ba tiẹ̀ jẹ́ pátápátá. Gbogbo àwọn tí ẹ lè kún ọ lọ́tí ẹ lè nàrú ayé ẹ, ọdẹ ńlẹ́rí mọ́ wọn, ńlẹ́rí mọ́ wọn. Kọ́lá Olóòtú bá wọn lóko jẹ́, ó kọ́ wọn lóko rẹ tó dáa tẹ́lẹ̀. Èwo ló dá bí ó kọ rẹ tẹ́lẹ̀ tó ní wọ́n bàjẹ́? Bàbá yìí sọ wípé wọ́n ní Mr. Kẹ́hìndé, àbúrò ní sẹ́yìn. Mr. Kẹ́hìndé gẹ́gẹ́ ti wà pẹ̀lú wa. Ẹ jọ̀ọ́, ṣé mi direct? Mr. Kẹ́hìndé, ṣé lè pè mí direct? Nọ́mbà WhatsApp mi ẹ̀ náà ní direct. Àmọ́ WhatsApp ò ṣe é pè báyìí torí fóònù tí mo fi ń ṣe WhatsApp náà ni tí mo fi ń ṣe live ní WhatsApp mi wà. Mr. Kẹ́hìndé ti wà, àbúrò ní sẹ́yìn. Ọ̀rọ̀ tí Mr. Kẹ́hìndé sọ, Muyideen ti fẹnu ara ẹ̀ sọ̀rọ̀. Ẹ̀yin àfáà Muyideen, bóòlù ẹ̀ ti sáyé ara yín báyìí? Ẹ̀yin tó kọ́ yín ti ń dá tẹ́lẹ̀, kílẹ̀ wá débi kẹta, kílẹ̀ wá débi àbòsí? Ẹ ti wá Muyideen sínú Islam, inú wádà ti ń dùn pé alhamdulilayi, a tún lè kàn sí i. Ẹ ṣe fi mọ́ lórí wíwẹ̀ tẹ́ wẹ̀, ẹ ṣe fi mọ́, ẹ ṣe fi mọ́ lórí wíwẹ̀ tẹ́ wẹ̀. Kẹ́ẹ̀dẹ̀ jù lé kéwú, kẹ́ẹ̀jí ọmọ mu gàrí àti kúlí. Sọtẹ́ sẹ́ẹ̀rí kó ti fi ń sàṣẹ báyìí. Wàláì Muyideen ti kábàlà ní ìgboro ayé, torí níwájú yín ní ti ń sọ pé wọ́n mèmí kí fọ́ìsì òun ni. Iwájú ẹ̀yìn àfáì ni o, ó lóun ò béèrè 5 million o, iwájú yín lọ́wọ́ o. Ó ti dọ́dọ̀ àwọn human rights nísìnyí. Ó ní lóòótọ́ lòun sọ pé òun fẹ́ gba ṣọ́ọ̀bù sí gbòòrò, òun fẹ́ rajà. Mr. Kẹ́hìndé dẹ̀ béèrè pé òní ló máa need, òní tó ń bá rí 5 million. Ah, bóòlù ẹ̀wà ti ṣe báyìí? Iṣẹ́ ìránṣẹ́ yín tó ti lówúra tẹ́lẹ̀, ẹ wo bí tẹ́ ń bára yín lọ báyìí. Kí fáka amáyékèrè ń kọ́ fáka, ẹni tí ń pè àwọn ní aláyọnusọ sórí pé ń sọkúsọ ní ọba yìí. Ẹni tó lọ́wọ́ àáfàá tá a dá sọ́rọ̀ Àgbàlá Gabriel, ọlọ́láyọnusọ ní ọ ní wá, sórí pé ń sọkúsọ abanilójú jẹ́ ni. Sórí pé ń sọkúsọ ní wọ́n báyìí. Muyideen ní chájà ó ti bóde o. Ó ní lóòótọ́, máa post ẹ̀ sí péjì mi tẹ́ máa gbọ́. Ó ní Mr. Kẹ́hìndé pé òun, Mr. Kẹ́hìndé gba nọ́mbà òun lọ́wọ́ ìyàwó òun, fine. Mr. Kẹ́hìndé gba nọ́mbà òun lọ́wọ́ ìyàwó òun, fine. Ṣebí Mr. Kẹ́hìndé lọ́ra màálù tó fi ṣe wedding? Mr. Kẹ́hìndé ò ní fẹ́ káyé rí ó bàjẹ́ tán. Gẹ́gẹ́ bí èèyàn ọlọ́wọ́ gbọ́dọ̀ dìde àtúnṣe. Mrs. Fúnmilọ́lá, wàláì mo ti fẹ́ sùn o, Torí mo ní prayer láago 2 lóru. Àmọ́ gbà mo rí láìfì à mo ní ẹsẹ̀ ní kí n sùn. Tí ọ̀rọ̀ Àgbàlá Gabriel bá jẹ mọ́ kí n máa ṣe láìfì lẹ́ẹ̀ márùn-ún lójúmọ́ máa ṣe. Àbòsí ò lérè. Àbòsí ò lérè. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, Muhammad ní alẹ́ asidu láyà sí dù gbogbo alábòsí oníkẹta ẹlẹ́gàn, Ànábì ni wọn ò ní ṣoríire. Ànábì ni wọn ò ní ṣoríire sallallahu alaihi wasallam. Sẹ́ẹ̀rí báyìí, ẹ̀yin àbá Muyideen, ọmọ akẹ́ oyin ti jẹ́wọ́ lọ́dọ̀ àwọn ọmọ ara ẹ̀ tí ó sẹ́ẹ̀mẹ̀ pé nígbà tá à ń sọ ipá yìí lẹ́kọ̀ọ́ pé kókó wọ́n mímí kí n sẹ́ẹ̀rí pa àparọ́ báyìí nígbà tó kú òun àti ìyá ẹ̀, ó ní lóòótọ́ ni Mr. Kẹ́hìndé pé òun wọ́n lọ gba nọ́mbà òun lọ́wọ́ ìyàwó òun. Nígbà dẹ́bi òun léèrè ọ̀rọ̀, òun lòun fẹ́ gba ṣọ́ọ̀bù sígboro, òun ọ̀rajà, wọ́n ní yóò tẹ̀lé ó lò ní 5 million. Ẹ̀ lè rí yìí dìlítì, wọ́n ti gé kiri, ó ti fọ́nká. Rere lẹ́sàn-án, ìkà náà lẹ́sàn-án. Rere lẹ́sàn-án, ìkà náà lẹ́sàn-án. Ṣèyí tó bá wù ẹ́ o nínú méjèèjì, ẹ̀sàkè àdàlérí ọmọ. Rere lẹ́sàn-án, ìkà náà lẹ́sàn-án. Rere lẹ́sàn-án, ìkà náà lẹ́sàn-án. Ṣèyí tó bá wù ẹ́ nínú méjèèjì, ẹ̀sàkè àdàlérí rẹ. Rere lẹ́sẹ̀, ìkà lẹ́sẹ̀. Ètò àbáwo kálukú ni kò ṣe, ẹ̀sọ́ òkè yóò dàlẹ́ ọ lórí, yóò dàlẹ́ rí ọmọ ẹ̀. Ẹ̀sọ́ dàlẹ́ ọ lórí, yóò dàlẹ́ rí dúkìá ẹ̀. Bàbá wa Kọ́lá Olóòtú, wọ́n ní ní Kọ́lá Olóòtú fi sọ̀rọ̀. Kírun mi dín ní ọmọ sọ pé ẹnìkan bá ń lọ kọjá. Ṣebí wọn lọ sẹ́ǹtì àkáǹtì bọ̀dẹ́ oníbọ̀dá rẹ̀ ń sáàkì, ta ní ń wá? Ta ní ń wá bọ̀dá rẹ̀ ti fi ń sáàkì? Kí ni bọ̀dá rẹ̀ ṣe ti fi ń sáàkì? Ta lọ sọ pé ń wá bọ̀dẹ́? Ta ní ń wá tí bọ̀dẹ́ fi pa fóònù? Ṣebí wọn lọ sẹ́ǹtì àkáǹtì nọ́mbà rẹ̀ sí Mr. Kẹ́hìndé? Ọ̀dẹ̀ tó nírọ̀ ni. Ọwọ́ adé human rights ní ìsìn òǹjẹ́wọ́ oníbọ̀dá rẹ̀ ń sáàkì, kọ́mọ sáká, kọ́mọ sákiri. Ẹni tí ń sá fọlọ́pàá lọ́mọ tí ń lè, ẹni tí ń sá fún sọ́jà lọ́mọ burúkú tí ń sọ́sẹ̀, ẹni ọ̀sá kù lé lọ́mọ mọ́sùnlé tó ń dá lọ́rẹ̀. Ta ni ń wá, ta ni ń lé? Ìwọ lọ́lọ́ sẹ́ndì àkáǹtì. Ọ̀dẹ̀ ní ẹ̀mí mi kì í fọ́ ẹsẹ̀ ẹni. Bàbá akọ́lọ́ olóòtú wọ́n ní káwọn blọ́gà ká máa wá fọ́ìsì yẹn, ká wá nọ́mbà yẹn. Ah. Ọ̀gá o. Ah. Ẹ jọ gbogbo àwọn àfa, ẹ jẹ́ tẹ̀lé ntálù Kùránì wí. Kùránì ọ̀fà bòsí rán wa. Ànábì wa tá a tẹ̀lé ọ̀fà ayé gba bòsí. Bọ́mọ ìyá wọn bá ṣàbòsí, Àlùkùránì ní ẹjẹ́ sọ fún ni. Bẹ́ẹ̀ bí wọ́n bá ṣe tí ọ̀dẹ ẹjẹ́ sọ pé tó ṣe yọ̀ dáa. Inna Allaha gafuru rahim. Aláforíjì lọ́nà tí ó tó kẹ́yẹn. Àwọn bí ẹ̀ ń bá yí ara yín lọ dé báyìí. Ẹ wo bí ẹ̀ ń bá yí ara yín lọ báyìí. Muyideen ti jẹ́wọ́ o. Ó ní lóòótọ́ ló ń béèrè 5 million o. Muyideen ti jẹ́wọ́ o. Ó ní lóòótọ́ ló ń fẹ́ gba ṣọ́ọ̀bù o. Muyideen ti jẹ́wọ́ o. Ó ní lóòótọ́ ló ń bá Mr. Kẹ́hìndé sọ̀rọ̀. Wọ́n fẹ́ rajà inú ṣọ́ọ̀bù, òun ní di 5 million. Ẹ̀yin oníwèé ìròyìn, ẹ̀yin àfáà rẹ̀ tẹ́ ń gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, mo mọ̀ pé iná ti rí láìfù ẹ̀ ti ṣe báyìí. Àní ẹ jẹ́ lo ìfẹ́. Mo sọ fún yín pé abala ibi tí Àgbàlá Gabriel ti ṣe mistake ń bẹ́ẹ̀.
Ó dẹ̀ ti gba mistake ẹ̀ ní mistake. Kí ló dé tá à ń ronú àti dojú ọlọ́mọ ẹni ẹlẹ́ni lulẹ̀? Ẹ̀yẹ tó wọ́n Àgbàlá Gabriel níbi orí ẹ̀ pé dé ibi tá a ti mọ̀ pọ́lọ́ ńlọ́rọ̀ ṣáà gbọ́ kó fèsì gbólóhùn nǹkan mọ́, kò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ẹ bá lólùgbìjà ìjà kò kàn mọ́. Ẹnìkan pè mí before 7, bàbá kọ́ mọ́ ọdún mo níyọ bàbá kú òbí ọkọ mi ń ṣe bàbá. Ẹ àfẹ́kẹ́ sọ pọ̀ ọ̀rọ̀ yẹn mọ́. Ó kó dọ̀tí bá Ìsìlámù ní wèrè mú ọ ni. Kí ni kó dọ̀tí bá Ìsìlámù? Ìsìlámù wo lọ́bọ̀nú ẹrọ̀fọ̀ tí ń dọ̀tí? Tó bá dọ̀tí ẹ lọ fọ́nù. Tó bá dọ̀tí ẹ lọ fọ́nù. Àwọn àfáà yìí ṣe burúkú, wọ́n fi bí sú olóore. Ṣé Ìsìlámù tiwa ètí Muhammad sallallahu tó gbé wá sóní àfi bí sólóore ni? Àlìjàsáwù bí jíǹsì lè àmọ́lì ni. Àfáà ní máa ń já ilé ìkà fàrú ilé yìí wà máa ń jà fáńkà fàṣúdà àníwò máa sọ̀nà ànàkà dúnàhù fatirikun awahu isa wa inihu wà ríjì ìlà rọ́bìlì ìbàdí wà kúlù máa yá àti kàmínú. Gbogbo ẹ̀yin èèyàn tí mo ní ìjà yín sínú báwọn àfáàrí ó ti wá ṣe báyìí mi mọ̀, ọ̀rọ̀ ti wà lọ́dọ̀ àwọn human rights, kọ̀dẹ̀ sí tọ́kẹ́ bàbá wa kọ́lé olóòtú rárá pàápàá. Bàbá yẹn ni wọ́n ní Muyideen béèrè 5 million, ṣé wọ́n wá parọ́ mọ́ ni? Bàbá wa ní wọ́n ní wọ́n fẹ́ rẹ̀ ní Mẹ́kà, ṣé wọ́n ní wọ́n ti rẹ̀ ní Mẹ́kà? Ọ̀rọ̀ bọ̀ ló kọ yẹ, ó kọ́ wo ló kọ rẹ tó ti da tẹ́lẹ̀? Ó Muyideen, ó kọ́ wo ló kọ rẹ tó da tẹ́lẹ̀ tó ní wọ́n bàjẹ́? Àgbàlá Gabriel tó ló ń lò láti tún ayé ẹ ṣe níjọ́ tí Àgbàlá Gabriel rí ẹ tó béèrè ọkọ rẹ tó ní Muyideen ni, kí ló dé táwa mùsùlùmí tá a dìde lójú ẹsẹ̀ kálọ̀ abágbàlá Gabriel bá ní mọ́ ọmọ wa Muyideen ló kọ rẹ̀ kì í ṣe Sunday. Ẹ̀yin àfáà rẹ̀ lọ́sàn-án gan, kí ló tẹ̀ lọ gbàǹjọ́ náà kẹ́ ẹ wá ṣe ń tọ́ fẹ́ fún un? Ọjọ́ tí Àgbàlá Gabriel rí nínú ẹrọ̀fọ̀, ọjọ́ tó rí tó dàbí wèrè, tágbàlá Gabriel dẹ̀ mú Ọlọ́run ó dáríjì ẹ̀yin àfáà yìí o. Muyideen máa lọ tọrọ àforíjì o. Bó ṣe rí yẹn náà l'Àgbàlá Gabriel ṣe fọ́ ọkọ lọ́rùn báyìí. Man of God, Àgbàlá Gabriel fọwọ́ kọ lọ́rùn sẹ́ńsọ̀ tọrọ. Muyideen, bó ṣe rí ìgbà náà mi lè súnmọ́ ọ ní ẹsẹ̀ bàtà 10 èmi.
A rí i ní ọ́fíìsì wa ní àná, ọ̀ torí pé à ń travel, so a lè attend sí ní. So now, kí ló gbé wá sí ọ́fíìsì the Focal Point Human Rights Initiative? Kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́?
Ọ̀rọ̀ tí bàbá.